Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Abẹ́rẹ́ ẹ̀sùn wọn ní UCH nìbàdàn, 49,000 lábẹ́rẹ́ ẹ̀sùn kan. Ẹlòmíì lè gba mẹ́wàá, 490,000. Ìdádúgbò ẹ̀sẹ̀ ń so. Ẹlòmíì àfẹ́ sọ ẹ máa fakọ sí ó jẹ́ yá so kára rẹ̀ ó balẹ̀ kó wà alright. Ìyá wa, mama at 80, mama 80 looking 65. Sáwọn kọ́ ni ó dé yìí. Màmá ìpìlẹ̀ rè, màmá kérúbù, captain mother, ìyá wa ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí tí màmá aládìrà ń tọ́, kẹ̀dà máa ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀, ó dúró lé Krista pátá. Kérúbù kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀, àfipìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́, àfipìlẹ̀ lélẹ̀ lórí òdodo. Ìyàwó mother captain Ìdòwú Phillips, the world famous Ìyá Rainbow, Mama Rainbow, Ìyá Òṣùmàrè, Mama 80, Mama 80 looking 60, 65. Ìjẹ̀bú òdòrò ọmọ èrè ni wà, ọmọ adúrúmọdé, ọmọ adúrúmọṣù pẹ́ẹ́lí jẹ́jẹ́, ọmọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀ ní ọ̀yọ̀yọ̀ máyọ̀mọ́ bàbá wa ní ohun tí ń ṣe ní òde ìpani iṣu mẹ́fà ní iṣu àwa àjẹ̀bú, èjì jíjẹ èjì àìgbọ́dọ̀ jẹ olóòṣà tíjẹ̀bú fi yójú ìtókù bọ́ ọmọ ajílẹ̀wò sílẹ̀ kóyìnbó tó dé ìgbà tóyìnbó dé tán owó ọ̀hún pọ̀ sí ọmọ aláfẹ́mọ́ òfin yọ̀yọ̀yọ̀ ọmọ ẹlẹ́yìn kùlé àdèmáwúre òòṣà òkè jẹ́ kí n dàbí onílé yìí. Ìyá mi ẹ pẹ́ láyé, ẹ fọwọ́ pawó, ẹ fèrè gidi obì. Ìyá ló ṣẹ̀mí lọ́wọ́ o. Folúkẹ́ Dáramọ́lá, ọ̀rẹ́ àgbà, ọ̀rẹ́ àwọn àgbàlagbà tó ń tọ́jú àwọn àgbàlagbà, tó ń ṣèké àwọn àgbàlagbà, tó ń kó àwọn àgbàlagbà lé, ò ní já wẹ́wẹ́, ò ní bàjẹ́, ò ní já wálẹ̀, Ọlọ́run dùn ọ́nú dọ́jú alẹ́. Madam Sajẹ tí ò lọ́gàá, ó lè jẹ́ télọ̀ ló ránṣọ tẹ́ wọ̀ yìí o.
Màmí, ẹ wo bíbá, ẹ má dá wọn.
Ah, aṣọ yìí ó màmá mi sí gbogbo ẹ̀ papọ̀. Èmi mo mú léèsì, màá rán nú ẹ̀. Èmi mo rán àkàrà, màá rán nú ẹ̀. Mo tún mú oní stone náà, màá lò níbẹ̀. Ah, màmá, mo tiẹ̀ láìkí báńsà yín yìí, báńsà yín yìí, bó bá ìdìyàn lọ́wọ́ wọn báyìí, yóò kàn jùyàn láti inú hall báyìí. Ìsọdá títì ni wọ́n ti mú. A fẹ́ gbàdúrà. But shortly before we commence the prayer, permit me to once again do a kind of running up of the artists in the house. Mama no network. Ẹni pé no ne ẹ ìyá mi. Mo kí yín gan o, Folúkẹ́ Dáramọ́lá, I sight you. Sanyẹ̀rì Ọláníyì Àfọ̀njá, I sight you, my brother. Adoni Ade, you are blessed. Kẹ́hìndé Adéyẹmí, Èjìdé òrí làwọn ọmọ ọmọ, my brother, I feel you. Kúdí Alágbo, you are mounted.
للمتقين الذين ينفقون في سراء وضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.